Akí ìta àbí àdúgbò tí a wà yìí, Anífowóṣe, láti òkè délẹ̀, ẹni tí Olúwa fi tan ìmọ́lẹ̀ náà, òun ni bàbá wa àgbà aláyé.
Rahimahullah.
Rahimahullahu ta'ala.
Àmín.
Bàbá wa almarhum asheikh Ahmad Alaye.
Radiyallahu ta'ala anhu.
Bàbá náà, ọ̀kan nínú àwọn tí Ọlọ́run fi ṣe ọ̀ṣọ́ ilẹ̀ níjọ́ tí Olúwa sì ti mú wọn kú ńbẹ̀. A máa ṣe replacement fún àwọn ẹni Ọlọ́run, àmọ́ àwọn kan bẹ́ẹ̀ nínú wa tí wọ́n bá lọ ìlú tí wọ́n bá ti kú ò, tí Ọlọ́run kì í sábà dá irú wọn padà mọ́. Nínú ẹni bàbá wa láyé, bàbá tí ọjà sí wípé nígbà wọn dọ́dọ̀ Mọ̀lánà Sheikh Adam, wọ́n sì ṣe akin, wọ́n ṣe haraka. Sheikh Adam ní Ọlọ́run má fi wọ̀ yìí ṣe Ìlọrin lọ́sọ̀ púpọ̀.
Alhamdulillah.
Àwọn náà wá dé, àwọn náà wá ròyìn fara lọrin wípé mọ̀ṣẹ̀ yìí dá mi máa Sheikh Adam ọ̀pọ̀ fa.
Allahu akbar.
Kí Ọlọ́run mọ́sá bá wa kẹ́ bàbá wa aláyé.
Àmín.
Bisimilahi kul huwallah.
Bismillahir rahmanir
Kul huwallahu ahad.
قل الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá wa ìmáàmù ní Anifowóṣe, Ọlọ́run mọ́sá jẹ́ kí á rí yín pẹ́.
Àmín.
Ọlá yanabuwa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa ìmáàmù wa oníláàrú, Ọlọ́run bá wa wà pẹ̀lú yín.
Àmín.
Bàbá wa sọ̀tọ̀, èèyàn dáadáa, ẹni Ọlọ́run, ẹni rí, aláníyàn rí, Ọlọ́run bá wa dúró tì yín.
Allahumma àmín.
Àwọn bàbá wa tó jókòó lẹ́gbẹ̀ẹ́ wa àtàwọn bàbá wa tó jókòó lẹ́gbẹ̀ẹ́ wa bákan náà, ó fi wá dọ́dọ̀ àlùfáà wa onímọ̀ àtọ́pọ̀ ni Asheikh Ọ̀gbàrá, àbáwa Masaud Al-Haddad.
Adama Allahu hayatahu.
Bí wọ́n bá pè yẹn ní Haddad, tọ́já sí wípé bí wọ́n ti rọ irin, òun ni wọ́n pè wọ́n ní Haddad ń bẹ̀, wọ́n ní Al-Haddad, ẹni tí rọ irin. Tí a máa pè irin sì lé ni, ẹni wọ́n bá ti wá lè tẹ̀ẹ́rọ̀ tọ́sẹ̀ irin tó lè rọ̀, Haddad ni wọ́n pè é. Irin ni wọ́n rọ ń lé àlùfáà wa, àmọ́ àfáà ní irin ọ̀hún tó le tí wọ́n sẹ̀rọ̀ ń lé wa, kéwú tó le náà jẹ́mi ọmọ sẹ́yìn rọ̀.
Masha Allah.
Ìwáṣẹ̀ kéwú tó le rọ̀ ọ̀hún làwọn fi ń jẹ́ Haddadu, kì í ṣe Haddadu ti àárọ̀ irin.
Alágbẹ̀dẹ kọ́, alágbẹ̀dẹ mímọ́.
Haddadu tiwọn náà nù.
Masha Allah.
Ọlọmọsàbá wa dúró tì yín.
Àmín.
Gbogbo ẹ̀yin àlùfáà, mo kí yín púpọ̀ bá àsìkò ti lọ ní Alhaji wa Mubarak Alaye, baba Mudir, ẹ̀hẹ́n, baba Mudir, baba wa oníyá, baba wa léèta, ẹ̀dá pẹ̀lú ọba tó kù, ọlọ́wọ́n bá ń dó ti gbogbo yín. Àlùfáà wa tó ṣe rọ́ it, Abá Abdulgafar, gbogbo ẹ̀yin jama, kọ́dà mo kí àwọn baba wa nílé ń tòlótòló níta àmì lọ́hùn, kọ́lọ́hùn jẹ́ àríyìn pẹ́.
Allah.
Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ dákun torí Ọlọ́hun, mo tọrọ àforíjì lọ́wọ́ yín. Mo kí gbogbo ẹ̀yin tí à ń jẹ́ ọ̀dọ́, Ọlọ́run mọ́sá wa dúró tì wá.
Àmín.
Kí ọ wá kẹ́ ẹni tá a torí ẹ̀ jòkó, kí lórúkọ ajá wa Salma bí, ọlọ́mọsá bá wa kẹ́ wọn.
Àmín.
Kó mú àwọn ọmọ wọn náà lọ́wọ́.
Àmín.
Gbogbo jama, asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Ẹ̀kọ́ tí mo fẹ́ kí a kọ́ níbi ìjókòó yìí ó tóbi méjì. Nítorí kó wa jókòó báyìí ni kú. Ẹnìkan ní ẹ̀mí bọ́ lára rẹ̀ látòrí ẹ̀ jókòó báyìí.
Gbogbo ẹni tí bá ti ń dín mí lókè mí lọlẹ̀, ń tí ń fi mí ni ọ jáde kú lára rẹ̀ ńjọ́ kan. Ọlọ́run kì í fẹ́ kí ẹ̀mí yẹn bọ́ látọwọ́ wa, torí pé iṣẹ́ tí Ọlọ́run ṣe kí ẹ̀mí ó tó débẹ̀ àti processing Ọlọ́run pé tí ó bá jáde, mo ti ní àwọn tí mo fi ti kí ẹ̀mí yẹn ó jáde látọ̀dọ̀ mi, ẹni ọba wa gba sí àwọn yìí òun ṣe òun àtọ́lọ́run ní tí wọ́n fà.
La ilaha illallah.
Ó yìí ti sọ fún wa nínú Al-Qur'ani pé yatawaffakum malakul mawti alladhi wukkila bikum thumma ilayna turja'un.
أعوذ بالله من الشيطان الرجيم.
Naam.
بسم الله الرحمن الرحيم. قل يتوفاكم ملك الموت الذي وكل بكم ثم إلى ربكم ترجعون.
Kul yatawaffakum.
قل يتوفاكم
Ọlọ́run ní yóò wá pa yín jọ́ kan.
ملك الموت.
Malakul mawti, màláìka kú ẹ̀wọ̀n nǹkan, alladhi wukila bikum. Èyí tó yẹ pé njọ́ tí mo fẹ́ ràn yín lọ ayé ni mo ti sọ fún wípé ẹni tí ó pa ìwọ rèé, Àsàráìlù kí ń pa èèyàn.
يتوفاكم ملك الموت.
Màláìka Àsàráìlù kí ń pààyàn.
يتوفاكم ملك الموت.
Ń bọ̀ àbá. Àsàráìlù kọ́, Àsàráìlù kọ́ ní pa èèyàn.
حياكم الله.
Ẹ̀rí wípé Àsàráìlù lẹni tí pa wá, ẹni tí pa wá tọ́lọ̀ ń sọ pé òun ni ó máa pa wá, òun ni malakul mauti, kìí sì sẹ́nìkan. So àti processing kìíní òun jọ tá a fẹ́ wáyé ni ń bọ̀ wá. Àwọn kan wá ń bẹ, wọ́n wàá gba iṣẹ́ malakul mauti ṣe. Ẹ dákun, ẹ bá ń sọ fún yàrá nǹkan ní sùúrù, ẹ dákun.
قل يتوفاكم ملك الموت الذي وكل بكم.
Ara ọgbọ́.
حياكم الله.
Ṣé kìíní òun ṣé à ń tẹ̀lé wa báyìí?
قل
Farabalẹ̀, farabalẹ̀. Ẹlòmíà ní ọ̀rọ̀ mi máa ń lẹ́bù, ọ̀rọ̀ mi máa ga, kìí yí àwọn yóò máa yé, yóò padà yé yín tó bá yá. Díẹ̀ díẹ̀ náà ni yóò máa yé wa. A máa kọ́ra wa náà ní títí tí ó fi. Ọlọ́run ọ̀fẹ́, Ọlọ́run gbogbo ọ̀nà lọ́lọ́run fi fẹ́ kí a máa jẹ́ lásìmà alfaida. Gẹ́gẹ́ bí n tí mo sọ mẹ́rin lẹ́ẹ̀kan wípé màláìkà tí ó pa mí nígbà mo kọ́ gbé wa, mo ní kí n ṣe màlá ẹ̀ àsàrà ìlú ní ṣe kíni. Kò síbi tó dé tí màlákù ni máa ń tí ọmọ tẹ̀lé ọ lọ. Bàbá yìí ti débẹ̀, wọ́n jókòó tiẹ̀. Gbà tásìkò bá ti tó, kò ní ṣiṣẹ́, àmọ́ tó bá ti tó, yóò ṣiṣẹ́ rẹ̀. A máa wá bí Ọlọ́run náà kọjá sí wípé àsìkò tí a kọ àtẹnitá ni yóò ṣiṣẹ́, ẹni wọn ò tí ì ṣiṣẹ́, ẹnìkan wá dé, ó wá gbaṣẹ́ mọ́ màlákù lè máa ń tì lọ́wọ́, ó wá pa òun tọ̀hún. Òun ló fà á tí Ọlọ́run fi bínú tó fi sọ wípé ẹni ó bá pa èèyàn tó máa ń mà pa, fàjẹsà òhù jahannam. Ọlọ́run ti sáré dájọ́ ibi tí ó dé sí tọrọ gbaṣẹ́ màlákùlù máa ti jẹ ni. Èèyàn náà sì gbọ́dọ̀ parẹ́. Ọlọ́run gbé ẹ̀mí wa sá fún ikú àtà débi wípé tó bá yẹ pé ikú rèé, ẹ gbọ́, ikú rèé àti rí kú ńlẹ̀ wípé ikú tí ó pa wá ló dúró yìí. Ẹ̀sìn wa rèé, ọgbọ́n ìrun la fẹ́ kì í, ikú sì rèé. Lẹ́ni wọ́n á ń sọ wípé tọ́ ọba tó bẹ́ẹ̀, ìwọ́n sí Allahu akíbarú ń bẹ̀ ń kó o sì kó o gbẹ̀rún dúró. Bẹ́ẹ̀ bá níyìn ọ̀nba àbí kí n sọ eré rẹ̀ kalẹ̀. Ibi tí Ọlọ́run fálù ẹ̀mí dé, Ọlọ́run tó ń sọ fún wa wípé ọ gbọ́dọ̀ sọ Allahu akíbarú o, má ṣe o. Ìwọ kí òun bẹ̀ ń tí n bá ní àdáre ìmáre tó bá bí ọ̀dà sí Allahu akíbarú kan bẹ̀ ń tó bá ní kí n sọ eré rẹ̀ kalẹ̀. Ọlọ́run lọ́wọ́ gbọ́dọ̀ sàláwà akubaru. Bọ́ ọba sàláwà akubaru tí wọ́n bá sọ eré ẹ̀ kalẹ̀, ó tó rojọ́ yín wọn náà.
قل يتوفاكم ملك الموت الذي وكل بكم.
Bẹ́ẹ̀ni. Dọ̀mà ilẹ̀.
ربكم ترجعون.
Àwọn tó jẹ́ olóòṣà àbáwọn olóró àbáwọn ẹlẹ́bọ ọwọ́ ń lọ níwọ̀n nìkan wọ́n á gbọ́ ọmú, wọ́n di ọgìrì kan kú, wọ́n á gbé ọ dé ilé òòṣà náà, wọ́n á ń sọ fún ọ wípé ìwọ kọ́ ọ máa ń pé wọ́n máa ń pè irun mọ́sálásí, wọ́n máa ń pè ẹ kírun, ẹ ṣe kíní kan torí kẹ́ ẹ lè pàdé Ọlọ́run. Olóhùn náà ni ikú rèé ọgbọ́ níta ìpọ́ òun lọ́wọ́ nílẹ̀ yìí. Níta àfi ọsọ nísìnyí wípé dìnáyìn wípé ó ò ṣe Ìsìlámù má sọ bẹ́ẹ̀. Tó o bá sọ bẹ́ẹ̀, ibi tá a pa ó sí náà ní ó ti bá wọn. Ọlọ́run ṣẹ̀dẹ̀ fún ẹ̀dá wọn láti sọ wípé ẹ̀ ṣe mọ́ kí wọ́n fi jùúlẹ̀, àmọ́ á tírèsì ẹ̀mí rẹ̀ lọ ṣé n tó wí ni sódì ọkàn rẹ̀ nísàlẹ̀ lọ́hùn nítorí àwọn ọkọ̀ tírèsì nù ni. Lọ́lọ́run bá di pé kò di ọkàn rẹ̀, èmi Ọlọ́run ní ń bẹ lọ́kàn rẹ̀, àmọ́ sọ́ra kọ́ mọ́ bá a kú kó lè rí mi sìpẹ́ ọ̀gbọ́. Ó fi wá ṣe bẹ́ẹ̀, òun là ń pè ń tẹ̀kíyà. Ó fi sọ́ra fún kí wọ́n má pa tó bá kú òun bẹ́ẹ̀ kò lẹ́sẹ̀ kankan lọ́dọ̀ èmi Ọlọ́run. Ayé Al-Qur'ani náà ni o ọ̀rọ̀ tí wọ́n sọ yìí. Òun ló ṣẹlẹ̀ sí Ammaru ọmọ Yasir ìjọ tí wọ́n mú táwọn Bani Makhzum tí wọ́n mú tí Abu Jahali tí wọ́n pa bàbá rẹ̀, wọ́n sì pa ìyá rẹ̀, tí wọ́n gún ìyá rẹ̀ ní nǹkan lójú rẹ̀ báyìí náà. Wọ́n wá ń sọ fún Ammaru pé sórí pápá bàbá rẹ̀ àti ìyá rẹ̀ olóhùn rí níta abẹ́rẹ́ sọ ni wípé ọyá máa yin òòṣà wa yìí, ó sì máa bú Ọlọ́run, máa pe Ọlọ́run wo ni Ọlọ́run, Ọlọ́run kí ni Ìsìlámù wo ni ànábì kí ni ọyá máa wí bẹ́ẹ̀. Nígbà tó rí ní tí ó pa ọ̀dọ́ sí lòun, ó rí pé àwọn bàbá àwọn àti ìyá àwọn ti bọ́ sípò àgbà, òun sì ní ntọ́pọ̀ tó òun fẹ́ ṣe pẹ̀lú ń ṣe Ọlọ́run. Ọlọ́run ni mo wí bẹ́ẹ̀, òun náà wá bẹ̀rẹ̀ sí ní wí tí wọ́n ní ó wí. Wọ́n wá ní ìwọ mọ̀wọ́wé àìmọ̀wọ́wé àwọn bàbá rẹ̀ àti ìyá rẹ̀ lójú wọn kú, ayọ̀ǹda wọn máa lọ. Àmárù wa kú òun bẹ̀ tán, ọ̀rọ̀ mímà ni, ọ̀rọ̀ mímà ni. Àmárù wa kú òun bẹ̀, ọwọ́ alọ́dọ̀ ànábì ìwà ń sunkún. Ó ní ya Rasulullah, ó ní òun ṣe Ọlọ́run, Ọlọ́run ṣàgbákò òun dáná, àgbákò bá òun, òfó ṣeun, òun ṣe rí ibú. Ànábì ní farabalẹ̀, kí ló ń ṣe ọ́? Ó ní bí wọ́n mú mi sí láti jó ní ẹ̀mí ti fẹ́ bọ́ lọ́rùn òun, gbàtẹ́mi múra tí ó bọ́ sójú òun ìpayà àwọn àti bàbá òun. Wọ́n wá ń sọ fún òun pé bóun ọ̀bá fẹ́ kú, kó wọn máa sọ pé òun ò sì sílámù mọ́, kó wọn máa ní kọ̀sọ́lọ́hún àfàwọn òòṣà yìí, kó wọn máa ní ànábì wo ni, wọ́n ní kó wọn máa búre ń sí Ọlọ́run. Ọwọ́ ní sàbábútúkà, ó ní wọ́n ń sí Ọlọ́run ní ntọ́ pa àwọn lẹ́kún ni pé nígbà tí ìnira yìí pọ̀ mọ́ padà bú ọ wàdàkàtò àlehàtà òun bẹ̀ xẹyìn. Wọ́n bẹ̀rẹ̀ sí yin àwọn òòṣà wọn èyí yẹn. Ọlọ́gbàkọ̀ tó ń ṣe ni òun sí Ọlọ́run. Ànábì wa dákẹ́, àwọn sàhábà àwọn rò pé ànábì ọmọ bu wípé ah, ìwọ Hamar ó ti dẹni náà, ìwọ Hamar ó ti sàgbákò lóòótọ́. Àwọn sàhábà rò pé ànábì ó wí bẹ́ẹ̀, ànábì wa rẹ̀ ni. Ànábì ní wọ Hamar, mo fẹ́ bí ọ́n béèrè kan, ó bú mi dáadáa, ó ní mo bú ọ o, ó sì bú Ọlọ́run, ní mo bú o. Ńgbà tẹ́mi múra tí ó bọ̀ torí mo fẹ́ bọ́ ọ̀sẹ̀sẹ̀ pẹ́. Ànábì ní kayfa tajidu qalbaka, ngbà tó ń bú mi tó ń bú Ọlọ́run ní báwo lórí ọkàn rẹ sí lásìkò náà? Ó ní mutma'inna bil iman, ó ní ìmánì lọ́wọ́ àánú ọkàn mi, ọlẹ́nu ahá lòun kàn fi wí kó òun lè bọ́. Ànábì ní èyí tó ń wíwùn náà kò sábúrú ń bẹ̀. Sẹ́rí bí tí ń wí bẹ̀ lẹ́ẹ̀kan náà, Ọlọ́run sì rán màláìkà pé lè jíṣẹ́ fún ní níta márùn ṣe ni mo fọwọ́ sí. Ọ̀rọ̀ àyà ni.
لا يتخذ المؤمنون
Èmi kọ́ àyà farabalẹ̀, àyà farabalẹ̀ àfa àyà ńkọ́ àyà tí ń sọ bẹ́ẹ̀ wà má ní yẹ kí fúrí bá dalẹ̀ ìmánì ilá má ní ukùríyà wákọ̀lì buhu mùtìmá iná bìlì ìmá àyà ń ní ẹ bá ń wá.
من كفر بالله من بعد إيمانه
Ọlọ́run lẹ́nu farabalẹ̀. Ọlọ́run lẹ́ni ọba ẹni ọba kàfàrà tó ṣe àìmú rẹ̀ pẹ̀lú Ọlọ́run lẹ́yìn ìgbà tó ti ní ìmánì, Ọlọ́run gba Ìsìlámù, ó tún wá padà ń hètì Ọlọ́run tó hètì Ìsìlámù, òun tún yin ẹbọ, ń tún bú ànábì. Ọlọ́run lẹ́ni ọba ṣe bẹ́ẹ̀ yóò jìyà ilá ẹ̀wọ́ ìsìsìláyà ilá mání òkúríyà àfi àmárù ọmọ Yásírù tí wọ́n fọ́ọ̀sì rẹ̀ tí wọ́n láwọn pa.
وقلبه بالإيمان.
Mutma'innun Bàbá tí wàá tẹ̀sí ẹ̀mí rẹ̀ tá a rí wípé ẹ̀mí rẹ̀ ìmánì ní ń bá lọ, Ọlọ́run nírú ẹni bẹ́ẹ̀ nìkan òun náà láti rí. Èyí òun náà ní túmọ̀ wípé Ọlọ́run ń fa ẹ̀mí ó kí ẹ̀mí ó bọ́ kọ́ bọ́ níbọ̀kúbọ̀, ó lé wájú Ọlọ́run àfi kọjá sí kò táwọn Ọlọ́run ní yọ̀bọ̀. Ẹyọ kan inú ọ̀rọ̀ mi tí mo fẹ́ sọ ló fi já sí wípé a gbọ́dọ̀ para wa o, ẹ̀mí ò gbọ́dọ̀ bọ́ǹbọ̀kúbọ̀ o, má pààyàn wọn náà sì má para rẹ̀, ọ̀kan nù ni. Ẹlẹ́ẹ̀kejì, àwọn èèyàn tá à ń bẹ láyé, mo fẹ́ ṣe wáàsí fún wa lára àwọn àgbàlagbà tí ń bẹ ń kalẹ̀ inú gbogbo ntọ́lọ̀ ń dá èèyàn, àwa la wúwo jù, àlìjẹ̀nu ilé wúwo jù, lọ́lọ́run fi ń pè wá ní sàkọ̀lẹ́yìn, ayò asàkọ̀lẹ́yìn. Ẹ̀yin méjèèjì tẹ́ wúwo tẹ́ strong nínú tí mo dá, báwo èèyàn ti wá wúwo tó ní, Ọlọ́run válù àwọn nǹkan kan jù wá lọ inú àwọn jamadat. Wọ́n ma Ọlọ́run jù wá lọ, wọ́n bẹ̀rù Ọlọ́run jù wá lọ, wọ́n ní ìmánì jù wá lọ, wọ́n fẹ́ Ọlọ́run jù wá lọ, wọ́n gbàtọ́ Ọlọ́run jù wá lọ. Èyí ṣe tọ́lọ́run fi válù wa jù wọ́n lọ. Iṣẹ́ wọn sì pọ̀ fún Ọlọ́run jù wá lọ. Àpèjúwe àwọn jamadat láwọn nǹkan tí ò mí, ìbáàdà àwọn pẹ̀lú Ọlọ́run wá ju tàwa tá a mí lọ. Ẹ jẹ́ mú àpèjúwe àpáta wa. Mo fẹ́ wo kí tiẹ̀ ní tọ́lọ́hún fi wá gbé àwọn èèyàn lékè gbogbo nǹkan. Wàlẹ́ alùpùpù wa gbogbo ń tá a ṣe fọlọ́hún, Ọlọ́run ò sí èròjọ́ wa nínú Alukur'an pẹ̀lú gbogbo ń tá a ṣe fún Ọlọ́run fẹjọ́ wa súnra wa, tòun ti bẹ́ẹ̀ ń sì ń fẹ́ràn wa náà. Mo á wò pé ta lẹni náà tó jẹ́ fẹ́ràn wa torí ìwáyé àná Muhammad
Sallallahu alayhi wa sallam.
Anabi lọ́lọ́run torí ẹ̀ fálù gbogbo wa báyìí.
Sallallahu alayhi wa sallam.
Ká padà síbi àpáta aljibal, aljibal òkè àpáta. Ẹ máa wo àwùsọ̀f àwọn qualification tí Olúwa fi qualify àpáta. Àkọ́kọ́ àpáta tọ́kọ́ wà ló tọ́kọ́ dé orílẹ̀ ayé nígbà tọ́lọ́run dáyé, àkọ́kọ́ àpáta tọ́kọ́ dé òun náà ń pè ní Jabalu Abi Kubais, Maka ló wà. Jabalu Abi Kubais, ibẹ̀ wọ́n sin anabi Adama sí. Ẹgbẹ́ àpáta wọ́n sin Adama sí báyìí. Jabalu Abi Kubais yẹn, torí pé Abi Kubais padà kọ́lé síbẹ̀, sórí ẹ̀ ni wọ́n fi pè ní Jabalu Abi Kubais. Òun ni awalu jabalin wudi'ati, awalu jabalin wudi'a fil ard. Òun la kọ́kọ́ òkè tí ọkọ́ dé ilẹ̀. Ó ti yé báwọn káwọn òkè mi ò tó máa wá, kó tó máa wá dé. Báwo lòkè tí dé? Kọ̀sẹ́nìkan tó lè ròyìn wà fọlọ́hún.
Allahu akbar.
Àmọ́ níta abẹ́ ló ń bẹ̀ ni wípé bí òkè ti wá rí ni, ó ní iṣẹ́ ńláńlá tó ń ṣe fọlọ́hún, ó wúlò fún Ọlọ́run ju àwọn èèyàn lọ. Àmọ́ Ọlọ́run ọ̀pàápàá fálù àwọn èèyàn ju òkè lọ. Àkọ́kọ́ ń bẹ̀ tá a kọ́kọ́ mú lẹ́rìí, gbogbo ẹ̀rí ọ̀hún náà Alukur'ani náà ni wọ́n máa sọ fún wa. Afala yatadabbaruna alukur'ana am ala qulubin akfaluha. Bẹ́ẹ̀ yẹn bá ka alukur'ani tó o bá wòye tọ́lọ̀ ń bá fi màání rẹ̀ hàn ọ́, ọ́ máa tú nǹkan mi tí etí ẹlòmíì ò sì fàyà.
Masha Allah.
Tọ́lọ̀ ń bá bá àwọn màání hàn. Àkọ́kọ́ ń bẹ̀ nípa alẹ́kàṣíyàtù, ká ní ìbẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀dá tí ń bẹ láyé láwọn èèyàn yìí, a ní bẹ̀rù Ọlọ́run tó àpáta. Òun lọ bẹ̀rù Ọlọ́run, ó bẹ̀rù Ọlọ́run jù wá lọ. Sáà bẹ̀rù Ọlọ́run ni, a bẹ̀rù ẹ. Bá a bá kú òun bí yìí nísìnyí, nǹkan tá a tún ṣe lẹ́yìn ìgbà bá kú òun yìí, àyè bá a jòkó tọ́lọ́run yìí, bá a bá kú òun bí yìí tán, a tún jòkó ti nǹkan mi. Bẹ́ẹ̀ lómi ọ̀bá jòkó tẹ́jú ẹlẹ́jọ́, a sì jòkó ti kèéta, a jòkó tọ̀rọ̀ ọlọ́rọ̀, a ṣe bẹ́ẹ̀. Àpáta ọ̀wá ní nǹkan kan mi láyé tọ́lá lẹ́yìn ìbẹ̀rù Ọlọ́run. Àyà tó sọ bẹ́ẹ̀ tọ́lọ́run fi ń báwo èèyàn wí wípé eré yín ò pé dáadáa. Alukur'ani tá a gbé fẹ́ yìí tẹ́ ẹ̀ mọ iyì rẹ̀ yìí, law anzalna hadha alukur'an.
هذا القرآن على جبل
Lara'aytahu
خاشعا متصدعا من خشية الله.
Bá a bá sọ alukur'ani kalẹ̀ fún àpáta ala jabali, kìí ṣe pé báyà tá a bá sọ sérí rẹ̀, tá a bá sọ sérí ẹ̀kọ́ ẹlòmíràn ni ẹ bá gbá alukur'ani tẹ́ ẹ bá gbé sérí àpáta yọkàn fọ́ ni kò lè fọ́. Wọ́n gbé lọ́bẹ̀ wò.
Irọ́ ni. Bọ́n ọba gbá Alukurani sí rí àpáta kò ní fọ́ kẹ́, yọ wà bó ti wà ní. Ntọ́rọ̀ ń sọ mbẹ̀ wọn ni pé èyí tá a sọ fẹ́yìn tẹ́ ẹ̀ tún ṣe rí ibú yìí, tó bá yẹ pé àpáta la bá fi Alukurani wọn ránṣẹ́ sí, tọ́gbọ́ wípé kọ́ọ̀lá láwù pé wọ́n àpáta Ọlọ́run ní sọ fún ọ pé báyìí làrá ìtàn kàṣíyà, látara pé Ọlọ́run ló bá àpáta sọ̀rọ̀, àpáta ó sì máa gbọ̀n.
متصدعا من خشية الله.
Yóò sì fọ́. Yóò fọ́ lẹ́ẹ̀kan náà látara ìbẹ̀rù Ọlọ́run.
وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
Ọlọ́run lápèjúwe mo fi lélẹ̀ fún yín o. Mo fi bá yín wí ni. Ọlọ́run ní mo fi yín ṣe wáàsí fún yín ní kẹ́ ẹ lè tají, torí ẹni tí yóò pé eré àpáta pé jù yín lọ. Ọ̀kanu inú kàṣíyà. Ẹlẹ́ẹ̀kejì òun ni àmánà. Àpáta ní àmánà jù wá lọ. Ìjọ Ọlọ́run fẹ́ ròyìn èyí wọn pé inna aradna àmánà.
إنا أردنا الأمانة السماوات والأرض.
على السماوات. Ọlọ́run láàárọ̀ àfi àmánà ránṣẹ́ sí sámà, àfi àmánà ránṣẹ́ sí ilẹ̀, wàlìjìbáàlì.
والجبال.
Àtúwà lọ gbé àmánà bá òkè pé ìwọ òkè, àmánà Ọlọ́run rè tòkè wọn làwọn fẹ́ lò ń bẹ̀. Ọlọ́run nífa àbẹ́yìn náà ayé àmì
فأبين أن يحملنها.
Gbogbo wọn pátá wọn làwọn ò lè gbé. Nígbà wọn dọ́dọ̀ òkè, òkè náà ní òun ò tó gba àmánà Ọlọ́run. Àmánà Ọlọ́run lágbára ju tó wọn gbà lọ. Wàhámàlà àlẹ́ ẹnzán, ọmọ èèyàn wa ní ẹgbẹ́ wa wọn gbà. Àwọn Ọlọ́run ò tí ì ní ọgbà tó fi ní Ọlọ́run gbogbo àwọn tó ń fi ránṣẹ́ sí yìí ò ní wọn ò lè tọ́jú ẹ, gbé wa Ọlọ́run yóò tọ́jú rẹ̀.
إنه كان ظلوما جهولا.
Ọlọ́run lọ́mọ èèyàn padà wá jàǹbá àmánà ọ̀hún náà ni. Òkè àmánà tá a gbé fún un, ó lo àmánà pẹ̀lú wa, Ọlọ́run ò tó àmánà Ọlọ́run gbà. Ó ti yé sẹ́ni pé ó tún qualify jù wá lọ níbi ìbẹ̀rù Ọlọ́run, òkè ó jù wá lọ níbi àmánà, ó jù wá lọ. Ẹlẹ́ẹ̀kẹta òun ni kéèyàn ó bínú kó ó sọ̀rọ̀ sí Ọlọ́run lọ́rọ̀ tí ò da, kéèyàn ó sì gbèjẹ Ọlọ́run. Ọ̀gbọ́n ká má pe Ọlọ́run tó jẹ́ ara ẹ̀ gbè. Àwọn èèyàn lánàá yìí òkè lòun ọ̀gbà kọ́lọ́run tó jẹ́ ara rẹ̀ gbè. Ọ̀gbọ́ Ọlọ́run ní ìjọ tí wọ́n ń sọ pé òun bímọ, táwọn kan ń sọ lẹ́nu ara wọn pé ìtàkùsà rahmanu walada.
ولدا.
Ọlọ́run níjọ́ tí wọ́n ń sọ pé Ọlọ́run wo ni ọba tó bímọ, ìjọ wọn ń wí bẹ́ẹ̀, àwọn èèyàn gbọ́njọ́ náà, wọ́n kálukú sì ní Allahu Akbar, Ọlọ́run bímọ, wọ́n wá ń gbé káàkiri ara wọn. Àwọn yìí náà ni wọ́n sọ pé Ọlọ́run bímọ. Àwọn yìí náà wọ́n tún gbé kiri pé wọ́n lọ́lọ́run bímọ, wọ́n máa lọ́lọ́run bímọ, wọ́n máa lọ́lọ́run bímọ. Ẹni tọrọ yẹn kala ńjọ́ náà òun lòkè. Dáwọn àfa kéwú masala akubaru.
تكاد السماوات يتفطرن.
Yàtàfà tọ́nà mi. Ọlọ́run ní òkè, àwọn òkè méjèèje wọ́n bẹ̀ẹ́ lè jábọ́ níjọ́ náà tí wọ́n ń sọ bẹ́ẹ̀.
وتنشق الأرض.
Ilẹ̀ bẹ́ẹ̀ lè fọ́ níjọ́ náà. Wàtẹ̀kìrù lè jìbáàlù.
خرا.
Òkè bẹ̀rẹ̀ sí ní dààmú ń dààmú ń dààmú ń dààmú pé ha, ọba mi, ọba tó ní mi lẹ sọ̀rọ̀ sí báyìí, Ọlọ́run ọba mi lẹ ń parọ́ mọ́ báyìí, Ọlọ́run ọba mi lẹ ń bú báyìí, lẹ ń ṣe báyìí, torí pé wọ́n sọ pé Ọlọ́run bímọ, ó sì gbèjẹ Ọlọ́run gbà ara ta wọn, wọ́n bú Ọlọ́run ara ọ̀tá wa. Alọ́ Ọlọ́run ò ṣe gbìjà ni. Ẹ wo qualification tí Ọlọ́run fi qualify òkè. Ẹnu qualification rẹ̀ ẹ wá ju yóò lẹ́ẹ̀kẹ́ ń kálukú náà máa lọ lè wa. Al-Qur'an náà lẹ́ẹ̀ ti wá o. Òun ni wípé ìsìbí tí à ń ṣe láàárọ̀, wàsífà ẹ̀ lásìmí tàárọ̀ àti wàsífà tìrọ̀lẹ́ tí ẹ̀yin àgbàlagbà ń ṣe tá a bá yín bá àwálù ẹni ó kọ́kọ́ ṣe lásìmí tàárọ̀ àti wàsífà rọ̀lẹ́ òkè ni. Èyí tá a bẹ́yìn àgbàlagbà tẹ̀ ń ṣe o, bẹ́ẹ̀ máa ṣe lásìmí láàárọ̀, wàsífà lẹ́yìn oṣù fíìmù, àkọ́kọ́ ẹni ọkọ́ ṣe fọ́lọ́hún òkè ni. Yóò ṣe tàárọ̀, bàbá ṣe lásìmí tàárọ̀, yóò sì ṣe wàsífà ti ìrọ̀lẹ́. Òun là wá lu ẹni tí ọkọ̀kọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ má lè wáyé o. Alukurani náà lẹ́ẹ̀ ti rí o. Bẹ́ẹ̀ bá ti rí ntẹ́ ẹ bá rí mbẹ́ ẹ̀ ní sọ ọmọ tó rí wípé lágbájá wí báyìí, ẹ lè wà.
أردنا الأمانة على السماوات والأرض والجبال.
Fàbẹ́yìnà.
فأبين أن يحملنها.
Assignment nu, ó kálukú ó lè wà. Wàhámàlà lè ń sànù iná òkà nàzọ́lùmá.
جهولا.
Yóò ṣe tàárọ̀, yóò sì ṣe tìrọ̀lẹ́. Báwo ni ti ṣe? Ìfèrí kalẹ̀ fọlọ́hún láàárọ̀, yóò sì fèrí kalẹ̀ fọlọ́hún tó bá di ìrọ̀lẹ́. Ó wá ní àsìkárù tí í ṣe fún Ọlọ́hun, àsìkárù ọ̀hún tí ó kè ń ṣe fọlọ́hún bí wọn náà bá wa Ọlọ́hun jọ kàn. Al-Qur'an náà lọ́wọ́ o. Kìí ṣe àdìsí ẹnìkan o, kìí sì ṣe ọ̀rọ̀ pé àwọn àfa kan wí.
Inú Al-Qur'ani ló ti rí ibi tí òkè tí í ṣe tàárọ̀, yóò sì ṣe ti ìrọ̀lẹ́. Ọwọ́ àṣẹ bẹ́ẹ̀, àwọn ọmọ èèyàn àwa bẹ̀rẹ̀ tàárọ̀ ṣíṣe àti tìrọ̀lẹ́ làwọn kan bá ní ha èyí tẹ́ ẹ ṣe ń ẹ̀tún wọn náà. Òkè tí wá ń ṣe óhó kó tó di pé Al-Qur'ani yìí gan wa ọwá dé. Wà máa sálíkà tóun ti bẹ́ẹ̀. Ẹ wá wo bí ọ̀rọ̀ òkè padà parí sí. Ọlọ́run ní tòun ti bó ti ṣe fún mi tó nì ibi tí parí ọ̀rọ̀ rẹ̀ sí rèé. Ẹ̀yin àlùmọ́ tànàbì tẹ̀ ẹ̀ satisfy mi Ọlọ́run tó ìwò tànàbì máa yín la ìníjọ́rọ̀ tí yóò dà bẹ́ẹ̀.
ويسألونك عن الجبال.
Ọlọ́run ní wa ànábì wọ́n wá bí ọ léèrè pé adúrúbókè ti satisfy Ọlọ́run tó yìí, ibo lọ̀rọ̀ rẹ̀ ó padà já sí.
فقل ينسفها
Ànábì farabalẹ̀, fàkúl fàkúl kéwú àfa.
فقل
Àwọn èèyàn sì ń béèrè rẹ pé àwọn òrí kọ́ sí wọn látúrí yìí kéwú.
ينسفها ربي نسفا.
Ọlọ́run ní wa ànábì sọ fún wọn pé yansifuha rabbi nasifa, èmi Ọlọ́run kú dànù, ẹ̀ka kú ikú dùn ikú dànù ni ibi tí parí ẹ̀ fàyàbáru akọ́ ànsọ̀fsọ̀fà. Ọlọ́run ní ń sọ ọ́ di ìlẹ́wù rẹ̀ tí ó di sọ̀fsọ̀fà.
فيها عوجا ولا أمتا.
Ẹ ní kọ̀ǹtọ̀ ń bẹ̀ yìí ṣe bí títì ní kan lẹ́wù rẹ̀ lọ́bẹ̀ ni kò ní sí gálọ́pù, kò ní sí nǹkan kan bẹ̀. Ọlọ́run níbi tọ́rọ òkè ó padà parí sínú gbogbo ìbádà tó ṣe fọ́rọ̀n, ó padà parí síbi pé Ọlọ́run padà lẹ́wù ẹ̀ náà ni. Ó wá sà nínú àwọn èèyàn wípé ẹ̀yin kan wà lìjẹ́ náà, ó sì lẹ́yìn kan wọ iná. Inna hadha la huwal fadlul kabir. Máa bí bọ́lá ti ń ròyìn wánú alukur'an, ẹ wo ròyìn òkè, ẹ wo bí tọrọ ẹ já sí, ẹ wá wo ìròyìn àwọn èèyàn nínú alukur'an. Ọ̀nà 12 lọ́lọ́run ti rojọ́ wa, orúkọ 12 lọ́lọ́run fi kọlifáyì wa, méjèèjì lọ́hùn ṣe ń bẹ lára wa, tòun ti bẹ́ẹ̀ Olúwa sì ń tún sànù wa. Sáré wa ka 12 kíá.
إن الإنسان لربه لكنود.
Ẹ̀wọ̀n kan Ọlọ́run lọ́wọ́ ẹ̀yàn ọmọ èèyàn lakanúdù nìyí o, aláìmoore ní abáramóore jẹ nìyí o.
إن الإنسان ليطغى.
Ọlọ́run lẹ́yìn ọmọ èèyàn eré yín ti yí o.
إن الإنسان لظلوم كفار.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run lẹ́yìn èèyàn alábòsí ní aláìmoore nìyí o.
وكان الإنسان عجولا.
Ọlọ́run lẹ́yìn ọmọ èèyàn ẹ̀ dúró dàsìkò mi, Ọlọ́run ẹ̀ ń sáré kọjá mi.
وكان الإنسان كفورا.
Ẹ̀wọ̀n kan. Ọlọ́run lẹ́yìn ọmọ ènìyàn kàfúrù, kàfúrù tuntun ní ń túmọ̀ mùbálágà. Ó tiẹ̀ ó pè wá kàfà, mùbálágà náà ni. Ó tún pè kàfúrù, mùbálágà náà ni. Àbáwá àgbàrá wọn máa jẹ́rìí sí eléyìí.
وكان الإنسان قتورا.
Ẹ tún wọn nǹkan.
وكان الإنسان أكثر شيء جدلا.
Ọlọ́run ní ọmọ èèyàn àkìsára ṣé ìjàdálá, gbogbo jọba bá ti sọ̀rọ̀ wọ́n sá máa hági wa náà ni, wọ́n máa bá wa jiyàn náà ni. Bá a bá sọ̀rọ̀ kan ó jiyàn, bá a sọ̀rọ̀ kan wà tó ní òrí bẹ́ẹ̀. Bí mo wí báyìí Ọlọ́run àwọn tó ní òrí bẹ́ẹ̀. Ọlọ́run ní báwọn èèyàn ti ṣe.
إن الإنسان لكفور.
Ọlọ́run lẹ́yìn ọmọ èèyàn ẹ̀ múre mi Ọlọ́run má.
إن الإنسان كفور.
Ẹ ò gbà tí ń dákọ̀ kàfúrú kàfúrú nso.
إن الإنسان لكفور مبين.
Ẹ wò gan. Kàfúrú yẹn ní bí Ọlọ́run nújú o, sẹ́ni báyìí ń sìn. Ẹ ò bí Ọlọ́run mi, ẹ ò bí tí ń kọlifáyì wa.
خلق هلوعا.
Ọlọ́run la dá ọmọ ènìyàn nídàá wọ̀bìà wọ̀bìà ní bóore bá dé ẹ̀ dè má lé, bá burú bá dé ẹ̀ fi gbé ta.
إن الإنسان لفي خسر.
Ọlọ́run lẹ́yìn ọmọ èèyàn láfi ìkúsìrì inú òbúlẹ̀ máa wà.
وقليل من عبادي الشكور.
Ẹ wo bí Ọlọ́run wá parí ẹ̀ yìí. Ọlọ́run ní gbogbo ohun tí mo ṣe fún yín tó náà díẹ̀ nù yín náà lọ́ra yè dúpẹ́ orí mi Ọlọ́run wà máa bọ́lọ́run ti qualification tó fi qualify ayọ̀ ọ̀dà. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ò jẹ̀bi wa bá a ti rí lé qualify wa. Ẹ wo ohun tó fi qualify òkè tòun ti bẹ́ẹ̀ yọ padà ku òkè dànù ni. Ó wá tọ́jú ilé méjì kalẹ̀ bá wa. Báwo la àti wá ní délé ẹlẹ́ẹ̀kejì ni tó fi já pélé àkọ́kọ́ òun ni akọ́dé náà oníkálukú wọn máa fòye gbé bẹ́ẹ̀. Bí bá ti wí wọ́n máa pé àwọn ẹlẹ́kọ̀ọ́ ní bẹ́ẹ̀ yà yín. Oníkálukú ọ ya fọ́tò rẹ̀ sínú làákàyè rẹ̀ wípé ìjà satisfy Ọlọ́run, ó sì fún wọn qualification. Àwọn tó satisfy Ọlọ́run àwọn ni ò fún qualification yìí. Àwa gbọ́dọ̀ jẹ́ kí ìbáàdà kó bọ́ lọ́wọ́ wa, torí pé bí tá a padà fàbọ̀ sí immal janna awin nar.
ألا أيها الناس
Liyawmi rahim. Ìwọ́n tó gbàgbé ibi tó ń lọ ó sì gbàgbọ́ padà lọ́jọ́ kan.
ألا أيها الناس ليوم رحيله أراك عن الموت المفارق لاهيا.
Ikú tí ó padà jáwọ́ àtọmọ rẹ tí ò ní jẹ́ ríra yín mọ́, òun ló fi ń ṣeré.
ألا تهتمي بالراحلين إلى البلاد.
Wọ́n náà wo gbogbo àwọn tí wọ́n ti lè pàdé àgbákò tó sì ń bẹ lálùkìyàmà, àlùkìyàmà bẹ́ẹ̀ gbogbo wọn bẹ́ẹ̀ nísìn. Bóòlù àlùkìyàmà ọ̀wọ́n wa gan, bóòlù ló ṣe tó bá wọn tó fi wá já sí wípé kò kún, ó sì wá níbẹ̀ tí ò kún.
ألا
Ọba dáa kíbẹ̀ ó kún ni. Ọlọ́run lẹ́yìn tẹ́ ń bẹ láyé máa bẹ o, àwọn èèyàn ti pọ̀ yín àyẹn máa wà máa o. Ọlọ́run ní kò wá rárá o, kò kún o.
تعتبي بالراحلين إلى البلاد.
Wàtẹ́rí kí n mú dùnìyà.
وتركهم الدنيا جميعا كما هي ولم يخرجوا إلا بقتل وغرقة.
Bẹ́ẹ̀ ọba jáde kúrò láyé, aṣọ tí wọ́n èsìn àti òwú tí wọ́n fi dè, òun nìkan náà ni ó mú lọ.
وما عمروا من منزل ظل خاليا.
Gbogbo ilé tọkọ ọ́fíì ẹ̀ ni, dáńkìní kan ni, dáńgálù ni, bọ́ngálù ni, kìnìún kan dúbúlẹ̀tì ni, gbogbo ẹ̀ yọ padà di wípé gbogbo àwọn tí ń wábẹ̀ lánàá ò ní padà wá ibẹ̀ mọ́.
وأنت غدا أو بعده في جواره.
Ìwọ gá, ìwọ gá àǹtà, ìwọ tí ń wò yìí tí wọ́n náà ń wò mí yìí, àtẹ̀mí tá à ń jọ ń wúra wa, tó bá di lọ́la kan náà.
غدا بعده في
Ee fíjì wàhálì wọn náà padà dára àdúgbò wọn tí wọn ní alájẹ ẹ̀yin náà dé látọjọ́ yìí, ah, ǹjẹ́ kò tó gún ọdún tá a ti fira wálẹ̀, ẹ̀yin náà dé báyìí. Wọn náà padà sọ́dọ̀ wọn. Gbogbo farabalẹ̀, gbogbo ńtọ́ bá wọ ọ̀dàrú, gbogbo ńtọ́ bá wọ òsì tó ṣe.
أنت غدا.
Ọ padà débi tí àwọn tí ń bẹ́ ń bẹ́ ọ welcome, wọ́n ti welcome ìyá yìí nísìn, wọ́n welcome wọn náà bẹ́ẹ̀.
وأنت غدا بعده في
Farabalẹ̀, ó tó bá nìyà ikú ká sunkún lórí rẹ̀. Tẹ́mi bá bọ́, ẹja sunkún o. Tẹ́mi bá bọ́, ẹja sunkún o. Tẹ́mi bá bọ́, ẹja sunkún o. Ẹni yòówù tó bá lè kú, ẹ sunkún ẹ o. Bàgbàlagbà bá kú, ẹ sunkún ẹ o. Bàgbàlagbà kú, ẹ sunkún ẹ o. Bẹ́ẹ̀ bá sunkún rẹ̀, ẹ sunkún ara yín nù. Mọ̀lánà Sheikh Adam, ẹjọ́ tí ọ̀kan inú àwọn ọmọ akéwu wọn tí wọ́n kú, àlùfáà wa gbà Sheikh Abdulrahman Sakama, tí wọ́n ń jẹ́ ẹ̀gbọ́n Sheikh Abdullahi Sakama, àwọn àgbàlagbà jẹ́ àmọ́ wípé Sheikh Adam sunkún pé iná jó àwọn jọ náà. Wọ́n ní bàbá fẹ̀yìntì táwọn èèyàn wá ń lè bàbá ń padà wá ń pè àwọn àfáà pé ẹ ṣe wáàsí fún mi, ẹ ṣe wáàsí fún mi, ẹ máa ń tí fi ṣe wáàsí fúnra mi ma, torí pé ọmọ akéwù ni o, ó wúlò, ó nímọ̀, ó ní gbogbo nǹkan. Ó wá bọ́, bàbá wa sunkún lórí rẹ̀ bí ìgbà tí wọ́n ń sunkún ọmọ wọn gan. Ẹ sunkún o. Àdéhùn wa máa ní innal mayyita la yu'azzab bi bukai ahlihi alayhi, wọn ni wọn máa fi àjẹ òkú bí ara alẹ́ rẹ̀ bá ń sunkún lé lérí. Ìyá ńlá wa Aisha ní rárá, bẹ́ẹ̀ kọ́lọ́kọ̀ ń wí. Aisha ní àdísì náà, ó ní gbà tí wọ́n ń gbé òkú Yẹ̀wúdí kan lọ, ó ní wọ́n ń gbé lọ ni, ó ní Yẹ̀wúdí yẹn tọ́lẹ́ ní wọ́n má díìsì wọn wá, wọ́n kà díìsì wọn létí Aisha. Aisha ní rárá, bẹ́ẹ̀ kọ́lọ́kọ̀ òun sọ. Ètò ọkọ̀ òun sọ ni pé wọ́n ń gbé òkú kan, ó lóun sojú wọn ń gbé òkú kan kọjá, ó jẹ́ Yẹ̀wúdí. Ẹ gbọ́, Yẹ̀wúdí yà obìnrin ni. Àwọn yẹn wá ń sunkún, wọ́n wá ń sunkún, wọ́n wá ń sunkún. Anabi wa ń sọ fún àwọn tó jókòó ti wípé innahum yabukuna alayha, ẹ̀rí bí wọ́n ti ń sunkún tẹ̀lé wa innaha tu'azzabu fi qabriha, ìsàárè tí sì ń lọ ohun ìyá ni ń lọ lè jẹ́ mbẹ́ ni wọ́n fi wá yí àdìsí wọn pé gbogbo ẹni wọ́n bá sunkún lérí òkú o, wọ́n máa jìyà. Aisha níbẹ̀ kọ́, àwọn àfáà ní ẹ sunkún o, bẹ́ẹ̀ mi kan bá bọ́ ẹ sunkún o. Ìsunkún ni ní ó jẹ́ wọn náà wọ́n máa rántí wípé tó bá di ọjọ́ kan tìyẹn náà padà bọ́. Èèyàn gbọ́dọ̀ dájú o, ẹ má dájú o. Ẹlẹ́ẹ̀kejì, béèyàn bá kú, ẹ ṣọ́ra láti sọ̀rọ̀ ẹ̀ láì dá o. Ànábì ní udhkuru mahasina mautakum, Ànábì ní ẹ máa rántí dáadáa tó òkú yín tó ṣe ni o, kọ́dà tó bá ṣe àwọn àìdákalẹ̀, wà kuffu an masawihim, gbogbo aburú tó ṣe ẹ má sọ ọmọ o. Fa innahum qad afdaw ila ma qaddamu, nítorí òun ṣe síwájú Ọlọ́run ní lọ́ọ̀lẹ́ pàdé wọn, torí wọ́n tó ń sọ tí ọ̀dá nípa òkú tó kú, wọ́n sọ tí ọ̀dá nípa tiẹ̀ náà. Eléyìí bá jẹ́ wáàsí, oníkálukú mú wáàsí. Bàbá àgbà rẹ̀ máa tí wọ́n bá ṣe wáàsí tán, wọ́n pé ẹ ọ̀hún báwọn kọ́ Wọ́n pé bàbá rọ́jú gbọ́ wá sí ẹ̀sìn já rọ́jú lò. Bàbá rọ́jú gbọ́ wá sí o.
Rọ́jú ló wá sí.
Bàbá rọ́jú gbọ́ wá sí. Bàbá rọ́jú ṣe wá sí. Tàbá ń rọ́jú gbọ́ wá sí o, ẹ̀sìn máa rọ́jú lò wá sí. Tẹ̀bá ń rọ́jú gbọ́.
Wá sí ẹ̀sìn máa rọ́jú ló wá sí.
Àwọn àfa àtàná náà báwọn náà bá lọ tí wọ́n bá bọ̀, wọ́n ní àìwí òsì o, àìgbọ́bùsí agbọ́mọgbà lókun tí ó jẹ̀ka, agbọ́mọgbà lókun tí ó jẹ̀ka, àìwí òsì, àìgbọ́bùsí àgbọ́.
Bàbá lókun tí ó jẹ́ ká.
Kálíra lì jàǹnà láǹjàsí.
Láńjàsí.
Kálíra lì jàǹnà láǹjàsí o, àwọn oníjà tẹ lẹ́tẹ́lẹ̀ rí, kálíra lì jàǹnà láǹjàsí.
Láńjàsí. Àwọn oníjà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o, kàlẹ́ rálì jàǹdà láńjàsí.
Bí wàá ti ṣe rí nù ni kọ́lọ̀ wọn járí àwọn àgbàlagbà pẹ́.
Àmín.
Alibarikola Muhammadu Rasulullah. Gbogbo àwa náà, Ọlọ́run jẹ́ àsọ̀kalẹ̀ dáadáa.
Àmín.
Jẹ́mi wa ogun ká lò ó pẹ́ pẹ̀lú ìbádà, ká sì máa ra padà sí ibú, kó jẹ́ àsọ̀kalẹ̀ síbi tó dáa, kọ́kẹ́yà tó kù yìí o, kó ṣàánú gbogbo àwa náà o. Asa wa salamu alaykum wa rahmatulahi wa barakatuh.